Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá jákèjádò àgbáyé. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá jákèjádò àgbáyé. Mo kàn fẹ́ ká sáré wo one or two things tá a lè ṣe ní ìrọ̀lẹ́ yìí ni. Mo fẹ́ ká sáré wo one or two things ní ìrọ̀lẹ́ yìí lórí àwọn ìtẹ̀síwájú nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí àwọn ọ̀rọ̀ ìtẹ̀síwájú nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wípé àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ méjì mẹ́ta tí ó yẹ ká dìjọ mọ̀. Báwo la ṣe lè lépa àlàáfíà? Báwo la ṣe lè wá àlàáfíà? Báwo la ṣe lè wá àlàáfíà fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá? Ó ní ọ̀rọ̀ kékeré tí a tún fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ìrọ̀lẹ́ yìí. Bàbá kan pè mí. Bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tó lágbára díẹ̀. Mọ́mi wa, ẹ kúrọ̀lẹ́ mà.
Yes, ẹ káalẹ́ sir.
Ẹ káalẹ́ mà.
Yes, sir.
Ṣé ẹ ò bínú pé a tún disturb yín lénìí?
Rárá, ẹ máa bá
Ọ̀rọ̀ tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí ló yẹ ká tún pè yín o, torí mo fẹ́ play voice bàbá wa kan, torí a lè lajú sílẹ̀ báyìí kí nǹkan máa bàjẹ́ ká dẹ̀ máa wò. Tí ẹ bá ṣàkíyèsí, brọ́dà mi kan la jọ ń sọ̀rọ̀ láìpẹ́ yìí, brọ́dà mi yẹn jẹ́ kó yé mi pé bí àwọn èèyàn wa ṣe ṣe nígbà tí OPC dé ńgbà yẹn, báwọn èèyàn wa kọ̀ọ̀kan ṣe ṣe náà rèé tí wọ́n fi dàrú, tó jẹ́ pé ìrìn àjò kékeré kọ́ ni bàbá wa Ìbà Gani Adams, ìrìn àjò kékeré kọ́ ni wọ́n rìn kó tó lè tún ọ̀rọ̀ OPC, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kó tó lè tún ọ̀rọ̀ yẹn tò, pé ìrìn àjò kékeré kọ́ ni wọ́n rìn, pé àwọn èèyàn fẹ́ fi awuyewuye, èmi ní ti Paul, ìwọ ní tàpólò, wọ́n fẹ́ fi dàrú ńgbà yẹn, tó fi di pé àwọn kan ti Ìbà Gani, àwọn kan ti Gani Adams, àwọn kan ti Fáṣẹ̀hùn, àwọn kan Oòduà Reform lọ bẹ́ẹ̀ yẹn lọ́tún lọ́sì, pé ìyẹn kọ́ ló tún kàn wá kù, pé ìyẹn kọ́ ló tún kàn wá kù lórí irú ọ̀rọ̀ Yorùbá Nation, bí àlàáfíà ṣe máa jọba, bá ṣe máa ní tẹ̀síwájú, tí nǹkan máa fi tẹ̀síwájú fún gbogbo tonílé tó lóko, táwọn ẹ̀yin tẹ́ wà lókè òkun tẹ́ máa lè wálé, tẹ́ máa lè invest, tẹ́ ẹ lè fọkàn balẹ̀, pé àwọn security, ètò ààbò yẹn ló yẹ ká dẹ̀ máa sáré ẹ̀ báyìí, because ọ̀pọ̀lọpọ̀ techniques ló ti lọ lọ́tún, ló ti lọ lọ́sì, ṣùgbọ́n tó jẹ́ pé kò fi taratara work bí àwọn èèyàn wa ṣe lérò. Ìgbà tó dẹ̀ ti lè rí bẹ́ẹ̀, pé kí la lè ṣe ń sìn tí tonílé tàlejò tọkùn á lè fi balẹ̀. Ara ẹ̀ náà nígbà tí Pásítọ̀ Bánkọ́lé náà wá, táwọn náà sọ gbátọ́ sàwó tọ́ lérí tó ṣe wẹ̀, táwọn èèyàn wá tún larí mọ́, tó yẹ pé àbálọ àbábọ̀ náà ìsọlẹ́nu ló bí sí ọrùn gbogbo àwa tí aláǹ ṣe struggle yìí, tá a dẹ̀ pariwo ẹ̀, tá a tẹ̀ mọ́lẹ̀, torí pé a ò fẹ́ ọ̀rọ̀ ogun, a ò fẹ́ ọ̀rọ̀ ọ̀tẹ̀, a ò fẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn. Àwa kan dẹ̀ wà tá a máa ń ro nǹkan tó bá ṣẹlẹ̀ pé àwọn etí tó ń gbọ́rọ̀ yìí, kí la fẹ́ kó sọ nípa wa? Bọ̀ tó bá ti wá di pé àwọn kan ò wá bìkítà mọ́, tó ti di pé ńṣe ni wọ́n ní tó bá lè ya kó ya, a gbọ́dọ̀ wò pé wọ́n ní tọmọdé bá ń bẹ̀rù òkùnkùn kò yẹ ká bá wí, ṣùgbọ́n tí àgbàlagbà bá ń déédéé làgò mọ́lẹ̀ ló yẹ ká fura. So a gbọ́dọ̀ tètè gbé ìgbésẹ̀ tálàáfíà fi jọba. Èmi ni ti bàbá Onítìrí, èmi ni ti bàbá Akíntóyè, èmi ni ti bàbá Ìgbòho, ìyẹn kọ́ la fẹ́ rán nínú Yorùbá struggle tèmi mọ̀ o. Iṣẹ́ àwọn baba ńlá wa bí ò ṣe ní bàjẹ́, bá ṣe máa mú ìtẹ̀síwájú dé bá ilẹ̀ Yorùbá, ìyẹn ló jẹ́ àwọn ológun ní tàgbẹ̀tọ́ lọ́dẹ o, because ọ̀dọ́ sì ni wá. Bí ọ̀rọ̀ tí bàbá wa kan sọ wípé bóyá ká tiẹ̀ sọ fún màmá Onítìrí náà kọ́ ṣọ́ra láti máa sọ pé ọ̀dọ́, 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 pé because ọ̀dọ́, ọ̀dọ́ tó ń pariwo yẹn, pé eye opener ní fáwọn ọ̀tá, pé àwọn ọ̀tá tí ò fẹ́ kọ̀dọ̀ rí ògo wọn lò tẹ́lẹ̀, tí màmá yẹn dẹ̀ ń show concern nípa ẹ̀, pé ìyẹn gan dùn àwọn, pé because àwọn kan wà tó jẹ́ pé wọn ò fẹ́ kó kan ọ̀dọ́. So nísìnyí báyìí, èmi ò dẹ̀ kí ń dárúkọ èèyàn, èmi ò dẹ̀ kí í ṣe pẹ́ẹ́rù kankan ń bà wá o, ṣùgbọ́n A fẹ́ kàlàáfíà jọba, but àwọn èèyàn ló kàn lè máa wá sọ pé òkè ẹ, ibi báyìí ni ọ̀rọ̀ tó ń sọ, ibi báyìí ló ń sọ sí, ibi ọ̀rọ̀ tó ń sọ, ibi báyìí ló ń sọ sí, ẹni báyìí ló ń bá wí, àwọn ló dẹ̀ mọ̀ yẹn. Ẹ̀hẹ́n. Àwọn kan ní ẹ bá bàbá Ìgbòho ni mo wà pẹ̀lú ẹ̀. Àwọn kan ń sọ̀rọ̀ nínú gúrùpù àwọn màmá Onítìrí gan, màmá tó yẹ kó rí bẹ̀ gan pé àpótí ẹ̀rí ò kì í ṣe tiwa, ẹ má dárúkọ. Láwọn yẹn dé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, bó la fẹ́ bá yẹn dé. So wà tí voice yìí tún wá jáde sí mi, wọ́n ò pé màá play ẹ̀ díẹ̀. Ẹni yẹn ń jẹ́ kó yé mi wípé kì í ṣe ọ̀rọ̀ òṣèlú gangan ní ìjà tó wà nílẹ̀ Yorùbá yìí o, pé ọ̀rọ̀ àwọn tó fẹ́ jagun jihad, pé kì í ṣe pé ọ̀rọ̀ òṣèlú ni ìjà tó fẹ́ jà yìí o, pé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì gan wọn ò tí ì mọ nǹkan tó wà nú ẹ̀ o lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, pé wọ́n máa sọ di ọ̀rọ̀ ìjà ẹlẹ́sìn mẹ́sìn tó bá yá ni o, pé ẹni tí ò bá ti ṣe ìpáǹlẹ̀ ẹ̀sìn Islam, wọ́n máa eradicate wọn. Ẹni ń jẹ́ kó yé mi wípé òun wà nínú iyàrá kan ní ọ̀dọ̀ àwọn nọ́ọ̀tì yẹn, ó dẹ̀ dárúkọ ẹgbẹ́ tó ṣe, ó ní wọn ò mọ̀ pé Yorùbá lòun. Ẹni ń jẹ́ kó yé mi, ẹni tún dá orúkọ tó ń jẹ́ lọ́hùn, ó yàtọ̀ sórúkọ tó ń jẹ́ ń bí, wípé àwọn ti ṣèpàdé jìnnà, pé gbogbo ìta ṣe ń wò pé géèmù ni, pé òun rí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo máa ń sọ láì sí níbẹ̀ pẹ̀ láwọn láì mọ̀ wọ́n rí, kó máa ń tálì ló fi ta àwọn lára. Àgbàlagbà ní ọkùnrin ni, màá play díẹ̀ nu voice wọn. So àwọn náà wá ní pé ká má jà o, ká má sọ pé ẹnìkan ló lè ṣe, ẹnìkan ni ò lè ṣe o. Àwọn náà sọ̀rọ̀ ń pa gbogbo ìtẹ̀síwájú ilẹ̀ adúláwọ̀, bó ṣe jà wọ́n náà lógún, pé ìdí tí ò fi yẹ ká gba ìwọ APC, ìwọ PDP, ìwọ kìnìkan kìnìkan, pé gbogbo ẹ̀ ibi tó ṣì ń bá bọ̀, àwọn Ìgbò kó lọ, àwọn Yorùbá, pé ibi tó ṣì ń bá bọ̀ wà, tó bá dájà lẹ̀ tán, tó bá da gbogbo ẹ̀rú tán, wọ́n ń bọ̀ wá sọ pé ẹ̀sìn kan làwọn fẹ́. So ẹ jẹ́ kí n play kinní yẹn. Tí n bá play ẹ̀, tẹ́yìn náà bá wá gbọ́ nǹkan tẹ́ bá rí sí, ẹ̀yin náà lè sọ̀rọ̀ fún gbogbo ọmọ Yorùbá kẹjọ gbọ́. Ọ̀rọ̀ bàbá yẹn lẹ́ ń gbọ́ yẹn, ẹ lè wọlé. Ohun bàbá yẹn lẹ́ ń gbọ́ yẹn pé káyé sọ pé ẹnìkan di ẹnìkan lọ́wọ́ mú, káyé sọ pé bàbá ìbọn yẹn sọ̀rọ̀ yẹn, wọ́n ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, torí mo mọ̀ pé ọ̀tọ̀ nìkan táwọn ẹlòmíì máa gbé báyìí. Wọ́n ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ti kọjá pé ẹnìkan ni ò jẹ́ kẹ́nìkan ṣiṣẹ́. Wọ́n ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kò kí ń ṣe nǹkan tí bàbá Májàsọ́lá tó lè dá ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kẹ́fù pẹ̀lú voice mẹ́ẹ̀sà. So kì í ṣe nǹkan tí màmá Onítìrí lè dá ṣe, pé tí màmá Onítìrí bá ń ṣe tiwọn, tí Yétí Queen bá ń ṣe tiwọn, tí màmá ní Ṣóyẹ Kóríbẹ̀ bá ń ṣe tiwọn, tí bàbá Kóìkí bá ń ṣe tiwọn, tí bàbá Májàsọ́lá bá ń lè tiwọn, tó ní kálukú bá ń lo ẹ̀bùn tó ní láti fi mú ilẹ̀ Yorùbá tẹ̀síwájú, pé ṣe ló yẹ kí inú gbogbo wa máa dùn. Kò yẹ kẹ́nìkan máa sọ pé ẹni tó tún dé yìí, báwo tiẹ̀ ṣe jẹ́, kò sí láàrin wa tẹ́lẹ̀, nǹkan ló máa lead wa. Pé mo dẹ̀ ń sọ̀rọ̀ kan, ó lóun gbọ́ tí mo sọ pé egocentric mentality, pé ọ̀rọ̀ yẹn yé àwọn dáadáa. Egocentric mentality, pé àwọn kan ló àwọn world power ló ń create irọ́ káwọn èèyàn lè máa proud. Wọ́n fẹ́ ayé ọ̀làjú, wọ́n ń tara wọn lọ́pọ̀ fún òyìnbó láti fìyà jẹ àwọn tó wà less privilege, àwọn masses. Pé yẹn ni wọ́n pín sọ̀rọ̀ religion, lọ́ pín sí ọ̀rọ̀ politics, yẹn lọ́ pín sí ọ̀rọ̀ social issues. Pé bí mo ṣe sọ̀rọ̀ yẹn ló jẹ́ káwọn wá wò pé ah, pé bàtà àwọn tẹ̀ tó wá gbọ́ program tá a ṣe lọ́jọ́ mẹ́ta yìí pẹ̀lú Yétí Queen kínní kan, wọ́n sàwọn ọ̀rọ̀ díẹ̀. So inú mi dùn pé ẹ wọlé. So mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ bàbá yìí. Èmi ò fi bá ẹnikẹ́ni jà, mi ò dẹ̀ dúró ti ẹnikẹ́ni, mo dúró tọ Ọlọ́run àti tẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ lọ́dọ̀ wa Onímájẹ̀mú Adúláwọ̀ Foundation àti Ìtàgbẹ̀tọ́lọ́dẹ. Ẹ gbọ́rọ̀ tí màá yẹn sọ.
Lórí àǹbáàbí kádìrì. Bàbá tó yẹ kó ní a máa gba ìbánisọ̀rọ̀ lọ́dọ̀ sùn. Wọ́n yẹn lẹ́nu gba pé túmọ̀ tí ẹ parí ní kí wọ́n máa wà yìí àmọ̀ wà náà kiri kan bàbá tó yà òun tí wọ́n ta ìjọ aṣọ pé irú ọ̀rọ̀ wa ni bàbá yẹn sọ fún ẹni tó bá ní ọpọlọ lórí ọ̀rọ̀ wọn bàbá yẹn tó sọ tẹ̀lé sọ fún ọkùnrin. Ohun tó yẹ kó bá yẹn bàbá yẹn ó kó ti pẹ̀lú àti ní àti anybody. Nítorí ní tó máa ṣe àwọn fámìlì mi tí wọ́n sẹ́ni sí Nàìjíríà ní ìṣẹ́gun owó kẹ̀kẹ́ sí ọmọdé wọn. Èyí làgbẹ̀ owó tó yẹ kó ìṣe wọn yẹn ní ìdíkà gbọ́dọ̀ náà kọ́kọ́ sí.
Bẹ́ẹ̀ni, ẹni débi ò pa tó ń yan fanda, orí ò ní pé ẹja tẹ́bi bá ń pa.
Nǹkan tí bàbá Awólọ́wọ̀ tí wọ́n ṣe fáwọn Biafra ń gbà yẹn nìyẹn, tó ń bá Yorùbá jà, tó ń bá Nàìjíríà jà. Wọ́n nígbà tí ò bá sóúnjẹ ńlẹ̀, apá oníkálukú á lọlẹ̀.
Kí ló ṣe bàjẹ́ tó ṣe ní pẹ́pẹ́ tí wọ́n ṣe pẹ́pẹ́ Nàìjíríà.
Kábíyèsí.
You understand?
Yes, sir.
Àwọn bẹ́ẹ̀ni ní Haúsá kò tó ń sọ fún mi.
Ẹ jọ, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, gbogbo point tẹ́ sọ yìí.
Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ni pé cashless policy táwa ń pariwo nílẹ̀ Yorùbá yìí, pé kò délé Haúsá, kò dé North, pé bẹ́ẹ̀ làwọn wà.
Wọlé tí bá bẹ̀rẹ̀ program.
So wọ́n sọ àwọn ọ̀rọ̀ gan tó jẹ́ pé mi ò lè máa play gbogbo ẹ̀ tán. Wọ́n láwọn fẹ́ pè wọlé gan ni, but service ò gbà wọ́n láàyè. So bọ́rọ̀ ṣe wá rí, màmá wa, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Àbí ṣé kí mọ́mì tó sọ̀rọ̀ sẹ́yìn lọ́dà pẹ́lẹ́ ní message kan tẹ́ fẹ́ sọ?
Mo ní béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo àwọn tó fẹ́ lórí wa.
Ok, ẹ gbà, ẹ gbà.
Mo kí gbogbo ìyá mi àti ẹ̀yin bàbá mi níbi kí wọ́n ti ń gbọ́ mi. Ojú òní ti wà.
Comrade Ewédọgbọ́n, ẹ jẹ́ kó mọ orúkọ yín o, àti company tẹ́ wà àti organisation tẹ́ wà.
Orúkọ tèmi ní Ewédọgbọ́n. Mo jẹ́ ọ̀kan nínú ẹgbẹ́ Tàgbẹ̀tọ́lọ́dẹ, bẹ́ẹ̀ni, ní ilẹ̀ Yorùbá. Èmi ò dẹ̀ kí n ṣe ọmọ àlè Yorùbá, ọmọ ọkọ Yorùbá lèmi. Mi ò ní sọ̀rọ̀ kí n sọ pé mi ì sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ò ní jẹ́ kí n rí láéláé. Torí ìgbésẹ̀ ìdálẹ́gbẹ̀ẹ́ tèmi ti bẹ̀rẹ̀, tó bá jẹ́ mi tèmi náà ti bọ́ sí, ó ti bọ́ sí nìyẹn. Ẹbí ẹnì kòkó kan bí anybody mọ́. Àwọn tájọ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, àmúyàwá tá a kù láyé. Àdìmẹ́jẹ ká kọ́sì kan ṣe gbogbo wa. Ṣùgbọ́n àwọn olórí wa, ibo náà ń kó wa lọ? Ibo la dé? Kí ni ìpele? Kí ni ibi tá à ń lọ gọgọgọgọ báyìí kọjá ká mọ̀? Àti àmọ́ Onítìrí ni o, àti àbá Sunday Igboho ni o, àti àbá Akíntóyè ni o, àwọn mẹ́rẹ̀ẹ̀ta. Torí a ti pariwo pé kí ló dé, ìjà wo lẹ̀ ń jà tí ẹni kò lè parí? Tí ẹ bá jẹ́ ọkọ àtìyàwó nínú ilé, ṣé tí ẹ bá jà ṣẹ́ ní parí ẹ̀mọ́ tàbí tọmọ yín bá ṣẹ̀ yìí tàbí ìyàwó ilé yín bá ṣẹ̀ yìí, kò sí àtúnṣe kankan mọ́, gbogbo ẹ̀ ó dé máa rí bẹ́ẹ̀ náà ni. Ókè, tí obìnrin bá ṣe bí obìnrin, kọjá kọkùnrin náà ṣe bí ọkùnrin, kí kíní èkó níyànjú. À ń pariwo ẹni ká má sọ̀ síbẹ̀ mọ́ o, kò sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ẹnìkan ìbẹ́ nìkan ṣe tó bá ń lọ báyìí, that's one play game fún wa ni.
Ẹlẹ́tún sọ ń jọ kan pé màmá lórí ọ̀fẹ́ láti rìn káàkiri, pé bàbá ò lórí ọ̀fẹ́ àti káàkiri.
Bẹ́ẹ̀ni. Mo sọ bẹ́ẹ̀, mi ìṣe máa sọ. Mo ní ibi tí Sunday Igboho wà, bàbá ò ní orí ọ̀fẹ́ àti sọ pé òun fẹ́ dìde, pé òun fẹ́ lọ ọmọ màmá Onítìrí níbi tó bá wà.
Àwọn èèyàn ní
Orí ọ̀fẹ́ wà fún Onítìrí sọ pé ókè, àbúrò mi ni, ó dà, bàbá mi ni, ẹ náà ṣe tiẹ̀, wàá gbà pé ẹ ṣe tiẹ̀, ṣùgbọ́n èyí náà gbéra, ẹ dìde. Tí ọmọ ìyá kan náà bá wà nínú ilé tó bá ń sọ̀rọ̀, tí wọ́n bá rẹ́rìn jáde, wọ́n ń tanra wọn ni, wọn ò bára wọn sọ òdodo ọ̀rọ̀ rárá.
Àwọn èèyàn ní pé bẹ́ẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ yẹn pé ẹ̀rí màmá Onítìrí fi ni.
Àrífín nìyẹn.
Àwọn kan sọ yìí pé so àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àwọn màdàrú, àwọn kó bàjẹ́ tí wọn ò sí nídìí òtítọ́ àti òdodo, àwọn nìyẹn. Ẹni bá sọ̀rọ̀ tó bá tẹ́sí, máa fún lésì ẹ̀ padà, torí mi ò wá kó bàjẹ́ mo.
Ṣé tó bá ti sọ̀rọ̀
Àwọn tá a wà nílé, máa fún ẹni lésì kó jáde kó ta sí mi. Ẹni tí mo búyà láyé kó jáde kó ta sí mi. Kí ló jáde nílé sọ̀rọ̀? Àwọn aláwọ̀ abílẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ náà ẹ́. Gbogbo àgbègbè à ń kiri. Ok, gbogbo àwọn tó ti kú sí lórí struggle yìí, ẹ kí ni ìgbésẹ̀ wọn ló gbé lórí àwọn òbí wọn? Àwọn tó fi ìgbésẹ̀ wọn ló gbé àdè tí sọ́ọ̀bù náà rẹ̀ wá ẹ̀dẹ̀ tún wà lórí ẹ̀dẹ̀ tún dà wá, ẹ̀dẹ̀ tún yí wa báyìí lórí kí ni ibo là ń lọ, ibo là dé dúró, kọjá ká mọ̀. Torí tó wá dójú ṣùṣù fúnra máa la o. Ọ̀rẹ́ ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀ ni o. Ọ̀rọ̀ ti débi tí a máa sọ̀rọ̀ báyìí o.
Ẹ àwọn ọmọ mi yẹn náà ní nǹkan tó fẹ́ sọ bí wọ́n ṣe wá yẹn. So bẹ́ẹ̀ ṣe jẹ́ ká gbọ́ nǹkan táwọn náà fẹ́ sọ. Mọ́mi wa yé tí queen, ẹ má bínú o, àwọn nǹkan tí mò ń bò mọ́ra bò mọ́ra ń bí lè rí yẹn o. Tí n bá tún ṣí WhatsApp, màá tún gba message bí ilẹ̀ bí ẹni. In fact, nǹkan kékeré kọ́. Ẹ jọ̀ọ́ mà, kí lè bá wa rí sọ sí ọ̀rọ̀ yìí? Torí àwọn kan ń bú wa sí pé Ìgbòho la tẹ̀lé, àwọn kan ń bú wa sí pé Onítìrí la tẹ̀lé. A dẹ̀ sọ pé a fẹ́ kílẹ̀ Yorùbá liberate làwa tẹ̀lé, but èmi ò mọ bó ṣe jẹ́ iṣẹ́ tọ́pọ̀lọpọ̀ náà ò bá fi máa rò bẹ́ẹ̀ pé kí lèmi náà lè ṣe.
Láti jẹ́ kílẹ̀ Yorùbá tẹ̀síwájú. Nǹkan tọ́pọ̀lọpọ̀ ń sọ ni pé ẹ ò tẹ̀lé lágbájá, ó ní láti wá tẹ̀lé lágbájá. Òkè, ṣé farm ni o ti dálẹ̀ ni? Ṣé oko ló ti dálẹ̀ ni? Ẹ ṣé poultry ló dálẹ̀ ni? Ẹ nǹkan wo ló ṣe? Nǹkan wo ló ṣe fún tẹ̀síwájú ilẹ̀ Yorùbá tó fi ní kéèyàn kan wá tẹ̀lé ẹ? Àbí kákan máa tẹ̀lé èèyàn nínú shadow náà ni? Àbí kí ni? How long shall we continue this? Òkè, ó dà kí bàbá yẹn pè wọlé báyìí.
Mo lè sọ̀rọ̀ báyìí.
Ẹ lè sọ̀rọ̀, gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín báyìí.
Káàárọ̀, ẹ̀ka sọ, ẹ̀ka alẹ́, kúrò lẹ́ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Orúkọ tèmi ní Ọláyẹwájú Oríyọmí Àrè. Tí mo jẹ́ ìyá tó bí lọ́mọ àti bàbá tó bí lọ́mọ, wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin, precisely Ọ̀fà Local Government ní Kwara State. Wọ́n bí mi sí ilẹ̀ Haúsá, precisely Kaduna State. Wọ́n bí mi sí. Wọ́n lè jẹ́ ọmọ ọdún 37 years. Gbogbo ẹ̀mí mi, ilẹ̀ Haúsá mo ti gbé. Ilẹ̀ Haúsá, ilẹ̀ Haúsá. Mo lè graduate ní yunifásitì kan ní ilẹ̀ Haúsá, mi ò ní dárúkọ yunifásitì náà for security purpose. Ọmọ mùsùlùmí ni mí, ọ̀hún lórúkọ tí mò ń jẹ́ ní ilẹ̀ Haúsá. Facebook mi, orúkọ ilé tó wà lórí Facebook mi, òun kọ́ ni mò ń jẹ́ ní ilẹ̀ Haúsá. Gbogbo nǹkan mi ilẹ̀ Haúsá ni, torí wọ́n jẹ́ kó yé wa.
Ah, Olúwa o. Ẹ network yẹn ni, network yẹn ni. Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Wọ́n jẹ́ kó yé wa pé nílẹ̀ Haúsá pé kò sí nǹkan tó, èmi máa ń sọ fún àwọn pé kò sí nǹkan tó ń jẹ́ wá Nàìjíríà, torí wọ́n jẹ́ kó yé wa pé federal institution kan tó wà nílẹ̀ Haúsá, tẹ́ ẹ̀ bá ti ní ilẹ̀ Haúsá, kò ní rọrùn fún yín láti gain admission bẹ́ẹ̀, kódà tẹ́ bá meet up pẹ̀lú point cut off mark down. So gbogbo ìgbésí ayé mi, ilẹ̀ Haúsá mo ti lò ó. Mo wà nínú ẹgbẹ́ kan ní ilẹ̀ Haúsá, mi ò ní dárúkọ ẹgbẹ́ náà for security reason. Tó jẹ́ pé ẹni tó jẹ́ leader ẹgbẹ́ yẹn, orúkọ ẹ̀ ó jẹ́ Dr. Hakeem Ahmed Baba, tó jẹ́ ọmọ Haúsá. Ó jẹ́ visiting lecturer ní yunifásitì tó ní lọ ní ilẹ̀ Haúsá. Ó máa ń jẹ́ kó yé wa pé we are born to rule, we northerners, we are born to rule. The same orin tí àwọn tó jẹ́ tíṣà wa ní primary school náà máa ń kọ fún wa nígbà táwọn kékeré nìyẹn. The same thing ní secondary. Mo ti pè sí orí, mo ti bá bàbá wa àkókò ẹ̀rí sọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan. Ohun tí àwa ń rí wàhálà, àwọn tó wà ní ilẹ̀ Yorùbá tó wà ní òkè káàkiri, àwọn ọmọ Yorùbá wọn ò rí. Ẹlòmíì nǹkan tájọ wà nínú nọ́ọ̀tì yẹn gan, wọ́n kàn ní máa rí ìdíkù nínú fèsì àwọn Aláwùsá yẹn. Wàwá tó wà nínú fọ́ọ̀rùn wọn, padà tó rìn mọ́ àwọn olóṣèlú wọn díẹ̀ tẹ́lẹ̀. Kọ́múrẹ́ lọ́kọ̀ rẹ̀, kọ́múrẹ́ Ṣéwù Sani ní òkè kalẹ̀ bùkẹ́ tó wọnú lé ẹ̀ nígbà yẹn.
Mo ní you are disturbing my line, please give me some time, please. Ẹ má bínú jàre bàbá, àní kọ́ má pè, kọ́ má pè, kọ́ jẹ́ ká ṣe nǹkan tá a ṣe tán, wọn máa disturb. Ah.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn tí ẹ̀gbọ́n mi, bàbá.
A ti ń gbọ́ yín sà, a ti ń gbọ́ yín.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ti kọjá ọ̀rọ̀ èmi tí bàbá Sunday Igboho, èmi ti ya orí tì, èmi tí bàbá Akíntóyè. Ọ̀rọ̀ ti di àti ẹ̀.
Ó ti dọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá.
Sábà wá láti wá àkókò iṣẹ́ wọn ní ilẹ̀ Yorùbá, kò ní kan bàbá Ìgbòho, ní kan yóò ní ìdílé ní kan bàbá Akíntóyè. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọ́n àwọn sí ní orílẹ̀-èdè Yorùbá.
Torí àwọn ò sí nílẹ̀ Yorùbá. So àwọn táwọn wà nílẹ̀ Yorùbá ní ká kíyèsára, ká yára wá ń brain.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ wá ní pé ká mọ nǹkan tá à ń ṣe ní kí mo fẹ́ bẹ̀rẹ̀ pé mo ṣe wà, mi ò fi sáde nìkan, fi sáde nìkan o. Màá sọ reality yẹn tó bá fún mi kó fún mi. If you speak the truth, you die. If you lie, you die. It's better you speak the truth and die.
Do ritual, you go die. You no do ritual, you go die. Ẹ̀yin náà.
Ó lè ní pàtàkì sọ̀rọ̀ tí wọ́n kú ní rọrùn. Ṣé wọn bá nǹkan tó sára sọ?
Gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín sà.
Mo fi Ọlọ́run ìfọ́ kan tó ṣe election, kan tó ṣe election, ìfọ́ kan tó ṣe primary election. Ìṣe bàbá Tinubu náà fẹ́ gbé fún ọ̀sẹ̀gbẹ̀ tí bàbá Tinubu tó ọ́tà ní Ògùn State nígbà yẹn pé Yorùbá ló kàn. Òun ló dé fẹ́ pé tí Yorùbá ti lè gbé fún Yorùbá, àwọn tó Yorùbá Nation. Reason yẹn tí àwọn tó yẹn fi gbé primary ilé tí bàbá Tinubu wí ní primary election. Àwọn náà ṣe ọ̀sìn náà wọ́n ti declare bàbá Tinubu báyìí sílẹ̀ báyìí. Wọ́n ṣe underground iṣẹ́ lọ́wọ́ báyìí. Wọ́n wọ nàtàfẹ́ gbé gbàtà lè kàtà bàbá Tinubu, àwọn ti fẹ́ remain power nítorí agenda àwọn òfẹ́ kó 2023 lọ. Agenda àwọn òfẹ́ kó 2023 lọ. Ọ̀rọ̀ tí bàbá Tinubu yẹn wá sọ, ó wá mú wọn weak. Wọ́n tó àwọn tó ṣe ká gbé fún wọ́n gbé fún bàbá Tinubu sí wọn, bàbá Tinubu wí ní primary election. Wọ́n ṣe underground work fún wọn. Wọ́n dé láti wà ní láti máa jẹ́ kó máa yé bàbá wa Tinubu. Ọ̀rọ̀ tó ń sọ gbogbo sẹ́rí olùọ̀fẹ́ tí àwọn nọ́ọ̀sì tọ́lẹ́dà tán ní ni pé wọ́n ní àṣírí, wọ́n dẹ̀ fẹ́ràn ara wọn gan. Bàbá rẹ̀ ti ṣe underground, ó fi Ọlọ́run ọba tó lẹ́nu ti búra ẹ̀ ní kí ọmọ wọn kan kó jáde kó bá sọ àṣírí yẹn síta. Kó ní wọ́n bá jọ pé òtún fẹ́ jọjọ́ rẹ̀ tó kò ní wá sọ àṣírí yẹn fún yín láíláí. Kò ní wá sọ àṣírí yẹn fún yín. So wọ́n wá ní tí bàbá Tinubu ní primary election, bàbá Tinubu wá ní primary election, wọ́n continue pẹ̀lú iṣẹ́ wọn. Pé táwọn bá ti báyìí, tábà gbé fún Àtíkù, wọ́n àgbáyé bá rí pé inú rẹ̀ máa gbé fún Òbí. Á pa àwọn Ìgbò lẹ́nu mọ́, fún àwọn Ìgbò tó ti wà yẹn tó máa ní gbé fún Òbí wà láì ní. Biafra yẹn máa lọlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Láti ọjọ́ tí àwọn Biafra ti ń pariwo pé àwọn máa declare election, àwọn kìíní kan kò ní selection. Wọ́n dìbò láwọn side ibì kan yẹn, wọ́n ṣe èrú bẹ́ẹ̀. Wọ́n dìbò láwọn side ibì kan bí Biafra land. Wọ́n ò fẹ́ jábọ́. Ká má mọ̀ tara wa mọ́. Ká má mọ̀ tara wa pé àwọn Biafra kìíní kan, mọ̀jẹ̀ ká mọ̀ tara wa. Títí wa ní kẹ́ni ká gbájúmọ́ àwa Yorùbá, òní kẹ́ni ká gbájúmọ́ tiwa, àwa àfún wa àtán. Jẹ́ gbádùn mi.
Gidi gan, ẹni Yorùbá àti Haúsá àti Ìgbò tán.
Bẹ́ẹ̀ni, torí pẹ́sẹ̀ wá pọ̀, Yorùbá fún ọ ní pẹ́sọ̀ gan ju Ìgbò lọ. Torí kí Yorùbá fi fún ọ pẹ́sọ̀ jẹ́rí tó bá sọ̀rọ̀ yìí, ẹni àwọn tó bá fẹ́ gbà wọ́n lè gbà, àwọn tó bá dẹ̀ ní gbà wọn ò ní gbà. Mo fi ọjọ́ tó pè mí nìkan níwájú Ọlọ́run fúnra fún yín, mo pe ọlọ́pàá kan, mo bá sọ̀rọ̀ ní ilẹ̀ Haúsá. Ó lẹ́ni tí mo mọ̀ dáadáa ni dáadáa ni mo pè, mo fi léèrè pé à pé kinní kan báwọn Yorùbá wọn tara wọn, wọn náà fẹ́ lọ kinní kan, mo ti ọ̀rọ̀ sí lẹ́nu. Ọ̀gbẹ́ni jẹ́ kó máa yé mi pé àwọn Àríwá àwọn gbọ́dọ̀ múra sí ìrìn ẹ̀sìn àwọn gidigidi. Ó jẹ́ kó máa yé pé wà láì láì rẹ̀ táwọn Yorùbá yìí pé declaration yẹn ní kìrì wọlé confam. Wọ́n ṣe gbọ́ mi.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ kékeré mà kọ́ lọ̀rọ̀ tẹ́ ń sọ yìí báyìí.
Gbogbo ẹni mo ní kò sọ bẹ́ẹ̀, mo sọ fún yín. Ó jẹ́ kó máa yé wa pé declaration yẹn ní kìrì confam ní wọlé.
Bóyá ká má máa dárúkọ èèyàn, bóyá àbí kílẹ̀ rò.
No, ẹ jẹ́ ká pé ìjọba náà sọ pé tí ẹ máa tó sọ yìí, tí ìbára tó sọ yìí, ìyẹn.
Okay, go ahead sir, go ahead sir. Ẹni sùúrù sir, ẹ màmá ẹ Yeti Queen.
Yeah.
Ṣé kọ́ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tó ń sọ yìí? Ọ̀rọ̀ yẹn ń ká wọn lára gan.
Ẹ ká sọ. Wọ́n lè go ahead. Yeah. Thank you.
Ẹnì ṣó sà.
So ó jẹ́ kó máa yọ pé Nigerian government wọ́n lo ìbòjú tó bọ̀, àwọn máa make sure àwọn máa ta ọgbọ́n agbára wọn bí àwọn táwọn ti á wà pé àbáwọn làwọn ní Nàìjíríà, wọn ní pa Nàìjíríà yẹn lọ́wọ́ pé ọ̀rọ̀ wà láàrin àwọn àti British. Bẹ́ẹ̀ ni mo sọ, àwọn tó colonize wa. Wọ́n bí pé pẹ̀lú ògbó Ọlọ́run yóò fi ṣe iná ló ìdàkejì ọ̀rọ̀ yóò fi ṣe ṣẹgbẹ́ ẹ̀sìn tó wọn ní gbogbo agbára wọn ti tà. Wọ́n ti wà ẹ́ bá àwọn ṣe underground work wọ́n bá ìfẹ́ so ọgbọ́n tó fẹ́ fi mú bàbá Tinubu afẹ́ pa ni àti fẹ́ tún kẹsàn-án. Wọ́n ṣe àti underground work lọ́wọ́ bá pé lóòótọ́ sí láyé wọn ò ní ṣèjọba fún bàbá Tinubu. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ṣó tán?
Tó bá lè fún bàbá Tinubu, àwọn adájọ́ ṣe ìtẹ́rìn.
Ṣó tán?
Wọ́n bẹ́ẹ̀ sọ fún àwọn gbọ́ pé àwọn Yorùbá kan tí ẹ ó gbé fún Ọ̀ṣínbàjò, Ọ̀ṣínbàjò òun náà fẹ́ gbé fún. Pẹ̀lú ògùn Ọlọ́run. Káwọn Yorùbá kọ́mọ yé tara wọn, káyé tara wa lẹ́yìn ká jáde síta kálá àti Nàìjíríà mọ́. Òrùka táwọn dórí orí àdórí bàbá ìgbò àdórí bàbá tó ká jáde kálá àti
Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ṣe ń gbọ́ lẹ́yìn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá o.
Àwọn náà ń gbọ́.
Àhán.
Torí àwa Yorùbá ti wa, bọ́lọ̀ ti dá wa, àwọn òkú ẹ̀sìn lórí àṣà wa. Àìdẹ́ ti ọmọ ìyá wa àti kékeré gan lórí ẹ̀sìn. A nífẹ̀ẹ́ ọmọ ìyá wa gidi, kódà kó bá mọ̀ ṣe àwọn oníṣẹ̀ṣe. And ìfẹ́ yẹn tó wà láàrin wa yẹn, ìwọ ní number one, kó tó di pa máa gbẹ́sìn tẹ̀lé. Ní ilẹ̀ Yorùbá fi rí nìyẹn. Wọ́n fẹ́ Fulani Nàìjíríà ni, wọ́n bá Fulani Nàìjíríà pẹ̀lú system, wọ́n sọ Nàìjíríà di Islamic country. Ẹni tó bá ṣe ẹ̀sìn mùsùlùmí, wọ́n pa wọ́n dànù, wọ́n máa pa wọ́n ni. Ṣé wọ́n bá sáà tó lórí ọ̀rọ̀ awuyewuye tó ń lọ, tó bá rí pé èèyàn bú bàbá gbò, èèyàn bú bàbá kékeré, èèyàn búyà orí, ó máa ń pani lẹ́kún gan pé a máa ń fira wa, àwọn tá à ń gbé ògbò, torí dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ tó bá lè dá lulẹ̀, kò ní kàn wọ́n tá à ń bù, kò ní kàn wọ́n, kò ní kàn wọ́n. Àwọn tá à ń gbé òkú, àwọn náà ló máa kàn. Ọlọ́ọ̀kan ló tó ní kò ní kàn kó kàn wá.
Àṣẹ, àmì àṣẹ Èdùmàrè.
Ọlọ́ọ̀kan bá fi oko ẹrú lẹ́sẹ̀ wá ní gbogbo rògbòdìyàn tó ń lọ ẹ. Bàbá mi, èmi parọ́ fún yín, tí ẹ bá tó tọ́ mo ti sọ, ìyẹn máa kú. Tí ẹ bá dẹ̀ tó tọ́, tí ẹ kó bẹ́tà kí ẹ tó tọ́ kí ẹ kú, torí kò sígbà tí ẹ ní kú.
Àwọn wà ní ọlọ́tọ̀ lọ́jọ́ ẹni, ọ̀tọ̀ lọ́jọ́ ọlọ́jọ́, ọjọ́ ọlọ́jọ́, ìgbà onígbà, àwọn ò ní bá wọn lò ó, a ní bá wọn bọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Àmì ẹni tó mo bílẹ̀mù fún lórí àdúgbò ní parọ́ fún yín, bàbá, mo bílẹ̀mù torí wọ́n ní àgbà tó wà lọ́jà lórí ọmọ tó wọ́.
Irọ́ bàbá, mi ò ní fẹ́ ká káwọn ọmọ Yorùbá mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin ò sí láàrin ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ Yorùbá jẹ̀ṣì kọjá Nàìjíríà. Gbọ́ jákèjádò àgbáyé pọ̀, ó dẹ̀ kan everybody tó jẹ́ ọmọ kan ilẹ̀ Yorùbá, ó kàn wá jura lọ o, torí àwọn kan wà, nǹkan tó fẹ́ jẹ nìkan lọ́mọ̀. But ohun tí mo fẹ́ sọ lélẹ́yìí sà, mi ò fẹ́ kẹ́ ẹ dárúkọ pé ẹni báyìí lẹ fẹ́ dẹ́bi fún lórí program mi. Àwọn lè máa dá wa lẹ́bi pàṣẹ dáadáa, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ fọlọ́run. Ọlọ́run ọbẹ̀ lẹ́sàn-án, ó ń sọ fún gbogbo wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa lẹ́yẹ kankan. Gbogbo wa kọ́ la máa pariwo, á dẹ̀ máa san fún wa lọ. Ẹ má jẹ́ káwa tí ì dá anybody lẹ́bi, but bọ́rọ̀ bá ṣe jẹ́, bó ṣe yé ẹ̀yin sí, ẹ̀yin ẹ sọ. Àwọn tó bá jẹ́ ọlọ́gbọ́n á yé wọn, oníkálukú á mú tiẹ̀. Ẹ ti jẹ́ ó yé wá sí pé kì í ṣe pé bóyá ọ̀rọ̀ ẹ̀sìn nìkan lọ, ọ̀rọ̀ kìíní, ọ̀rọ̀ politics nìkan tó wà nílẹ̀ yìí, pé ọ̀rọ̀ àwọn tó fẹ́ gbalẹ̀ ni bọ́kàn fi ẹ̀sìn àti politics bójú ni. Ó dẹ̀ ti yé wa. That means kó ní kálukú lọ ṣe kíni o, kó lọ secure agbègbè wọn, kó ní kálukú lọ dúró tán. Ahẹ́n. So ẹ ṣeun. Kẹ́ tó lọ, mi ò mọ̀ bóyá màmá ní ọ̀rọ̀ tó fẹ́ bá yín sọ. Hello sir, hello sir. Ẹ̀hẹ́n, wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ ń gbà míì. Ẹ káàbọ̀ màmá wa, wọ́n sì wà lórí ìlà, ṣẹ́ fẹ́ bá wọn sọ̀rọ̀?
So nǹkan tí màá sọ ni wípé wọ́n lè join, ṣe báyìí tí wọ́n wà ní program, so wọ́n á gbọ́ gbogbo nǹkan tí mo fẹ́ sọ ní program and ìyẹn náà á tún save credit wọn. Yes. Yeah, thank you.
Okay ma. Bàbá máa tún máa bá yín sọ̀rọ̀ later. Ẹ ṣé gan. Yes. Okay ma, we are back.
So yeah, so ẹ bí mi ní so many questions. So ṣe lè sọ fún mi tí ibi tẹ́ fẹ́ kí n ti bẹ̀rẹ̀. First, let me say good evening to every one of you. Ẹ káalẹ́ sà o, ẹ káalẹ́ mà, tóbìnrin bá wà níbẹ̀ yẹn. Tóbìnrin ò bá jẹ́ sí, ẹ káalẹ́ sà. Yes, ẹ ṣeun gan. So ẹ bí mi ní question.
Ẹ káalẹ́ mà, obìnrin wà.
So Màá fẹ́ kẹ́ ẹ prioritize ẹ̀. Báwo lẹ ṣe fẹ́ kí n ṣe address ẹ̀? Ẹ kọ́kọ́ select, màá fẹ́ kẹ́ ẹ choose èyí tẹ́ fẹ́ kí n kọ́kọ́ address one at a time. Yeah.
Ẹ ṣé gan ma.
Yes, sir.
Number one, àwa gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá ní Nàìjíríà, àwọn baba ńlá wa ti máa ń sọ wípé wọ́n fi jẹ àwọn, wọ́n fìyà jẹ àwọn, à ń fẹnu gbọ́, à ń fẹnu sọ, à ń fetí gbọ́. Bòbá táwa náà bẹ̀rẹ̀ sí ní dàgbà, tá à ń pé 40, tá à ń lé ní 40, tá à ń gbẹ́nu lọ sí 50, a rí i pé ìyà tó jẹ àwọn baba ńlá wa, ó ń jẹ àwa náà. Oníkálukú dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wò pé báwo ni mo ṣe lè bọ́. Ẹlòmíì sá lọ, ẹlòmíì lọ kú sómi lọ́nà Libya, ẹlòmíì lọ dáṣẹ́wọ́, ẹlòmíì di yahoo, but oníkálukú bẹ̀rẹ̀ sí ní lo ọ̀nà tó lè gbà torí ìnira yìí pọ̀. Bàbá Májàsọ́lá jáde pé ókè o, kíní yóò lè continue báyìí o, káwọn èèyàn jáde. Ìtara yẹn ni gbogbo èèyàn gbọ́ tó fi bọ́ síta. Along the line, ó di pé wọ́n challenge wọn, wọ́n attack wọn, Ọlọ́run ò pa wọ́n, wọ́n wọ Kútọ́nù, wọ́n fara pamọ́. Màmá Onítìrí náà gbé tiwọn dé lórí ìtẹ̀síwájú ọ̀rọ̀ yìí náà ni Ìbà Gani ló ti kọ́kọ́ ń ṣe bọ̀, but now ibi tọ́rọ̀ wá dé yìí, Ìbà Gani ò dúró, wọ́n sì ń ṣe tiwọn lọ o, but lọ́nà tó yí wọn báwọn lè gbà. Bàbá Májàsọ́lá náà, wọn làwọn ò ṣe mọ́ o, ṣùgbọ́n torí ibi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n láti fọgbọ́n kún gbàgbọ́ wọn. Bí ọ̀rọ̀ tí bàbá yìí sọ tán sì wípé ọ̀rọ̀ yìí ti kọjá agbára Ìgbòho, ó dẹ̀ ti kọjá agbára màmá Onítìrí, pé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá tó bá jẹ́ ọmọ ọkọ tó bá gbọ́n ló yẹ kó dìde. Kẹ́nìkan má jókòó sí ibi kan kó òun retí kẹ́nìkan wá máa là lé òun lọ́wọ́, pé ọ̀rọ̀ ti kọjá bí tí gbogbo wa fojú sí.
Yes. So ẹ jẹ́ kí n kọ́kọ́.
Now àwọn èèyàn wá ń sọ question mi mà ń sìn ni pé àwọn èèyàn sọ pé èmi tẹ̀lé bàbá Ìgbòho, báwọn fẹ́ sá. Àwọn kan sọ pé mo ti di ọmọ màmá Onítìrí ní màmá Onítìrí táwọn òdìjọ sọ ọ̀rọ̀ one on one rí lẹ́yìn pé ẹ̀kọ̀ọ̀kan lórí fóònù nígbà tá à ń sọ̀rọ̀ security nígbà yẹn pé báwo ni ààbò. So now nǹkan tí mo wá fẹ́ sọ ni pé kí lẹ̀yin rí sí? Ṣó yẹ kí irú nǹkan báyìí máa jáde lẹ́nu àwọn tó pera wọn lọ́mọ Yorùbá, pé tó fẹ́ kí Yorùbá liberate, tó fẹ́ ká bọ́ lọ́wọ́ ogun àti àbá àwọn èèyàn burúkú tó ń plan láti wá gbalẹ̀ wa?
Ah, well, tí máa fẹ́ ní kí n dáhùn question yín again, màá tún repeat ẹ̀ pé ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi.
Wọ́n ti há màmá pa.
Wọ́n ti fẹ́ flag, wọ́n ti fẹ́ flag o, wọ́n ti fẹ́ flag.
Okay, ẹ bá ẹ jọ̀ọ́, ẹ bá tẹ love and like, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó flag ẹ wọ́n like òótọ́, àwa jẹ́ máa sọ òótọ́. Nobody can stop me from speaking the truth and saying the truth, and the truth will be told. Ṣé ẹ rí níbi tá a dé yìí? The question is, if you don't expect much, then kò sí nǹkan tí èèyàn bá sọ tó yẹ kó dùn yàn. Ibi tí struggle yìí dé, wọ́n ti personalize ẹ̀. So téèyàn kan bá ń sọ pé ó support side kan and òun support the other side, I mean, you ignore them. Olúkàlùkù máa dá, Ọlọ́run ló máa dá olúkàlùkù lẹ́jọ́ nǹkan tí olúkàlùkù tún ṣe nínú struggle yìí. Mo ní be it positive or be it negative, Ọlọ́run ló máa dá olúkàlùkù lẹ́jọ́.
Ọlọ́run á sọ fún ní kálukú.
Yes, I have gotten to that stage tó ṣe pé damn the consequence, nǹkan tó bá wù olúkàlùkù ní kó olúkàlùkù sọ. Mo sọ lánàá on this show pé èmi ò tẹ̀lé leader, and I repeat it again, mi ò dẹ̀ regret ẹ̀. Èmi ò, nítorí pé gbogbo yín ń tẹ̀lé leader lẹ ṣe ní gbogbo problem tẹ̀ ní. Okay, policy lèmi ń tẹ̀lé. Anybody, any ọmọ Yorùbá tó bá gbé nǹkan tó dáa dánú lọ́wọ́, nítorí pé ó jí ọmọ Yorùbá, ó ní right láti gbé orí wọnú struggle yìí. Tó bá jẹ́ ṣe pé nǹkan tá a rò pé ó máa work fún struggle yìí, kò sí reason anybody ò ṣe lè tẹ̀lé. Ẹ tẹ̀lé nǹkan tó gbé dánú, nǹkan tó gbé dánú lẹ tẹ̀lé, kò ń ṣe leader yẹn fúnra ẹ̀. Now listen, everybody, ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ fún yín ní advice yìí. Leader will come and go. Leader máa ń wá, leader á dẹ̀ tún lọ. A máa ń pààrọ̀ leader. Nítorí ẹ̀ lẹ̀ ṣe gbọ́dọ̀ máa tẹ̀lé leader. Nǹkan tí leader bá gbé dánú lẹ máa tẹ̀lé. Lẹ́yìn ìgbà tí leader yẹn bá lọ, nǹkan tó gbé dánú yẹn tún lè continue ẹ̀. Tó bá ṣe pé nǹkan tó ń ṣiṣẹ́, tó ṣe pé ẹ ti try ẹ̀, ó dẹ̀ ti work, ẹ máa continue láti máa ṣe kíní yẹn. You will continue to implement those things. Leader yẹn ti wá, ti lọ náà. So why leader? Ṣé leader náà wá worship nínú struggle yẹn ni? Excuse me, excuse me, come on. Ẹ̀tọ́ tèmi lèmi wá jà fún, mi ò nítorí leader. Okay, anything tí leader mi bá dìde tó ò jí lọ́la ńkọ́, kí lẹ wá fẹ́ ṣe? Ẹ máa para yín ni. Life and move on, àbí kò yé yín? So my advice to you is just ignore them. Ẹni tó bá ń sọ pé ẹ̀ ń support tẹ́lẹ̀, let them continue to say blah blah blah. You are not feeding me, kò jẹ́ ṣe ilẹ̀ bọ́ mi. So Ibi ibẹ̀ yẹn máa ní kẹ́ra fi ibi ibẹ̀ yẹn lẹ̀. Eléyìí tó wà important ni pé let's be focused. Nǹkan tá a fẹ́ ṣe gan ló wà important, kò ń ṣe nǹkan táwọn èèyàn ń sọ. Àbí ọ̀rọ̀ mi ò yé yín sà? Tẹ bá ń listen sí gbogbo nǹkan táwọn èèyàn ń sọ, ẹ ní rọrùn sùn. Ìsọkúsọ ti pọ̀ jù. Ẹ̀yin náà ṣáà ti rí lẹ́nu àná sí ìjẹta, ẹ̀yin náà ti rí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ lórí social media, okay? Àti rẹni tó ń bọ́ síta tó ń sọ̀sọ̀kúsọ, àti rẹni, I don't have time. Tẹ́ bá ẹni tó bá wù kó bọ́ síta, kó bọ́ sórí social media. Èmi kọjá yín, èmi ò ráyè, èmi ò mo kọjá èèyàn tẹ kan tí wọ́n lè wá máa halẹ̀ mọ́ lórí social media. I don't have time for that. As you can see me, mo ti lọ bí iṣẹ́, mo tún ti dé, mo tún ti jókòó ìdí laptop mo wà, mo tún ti busy, mo gbọ́dọ̀ tún prepare for life, so I don't have time. Ẹni tó bá fẹ́ halẹ̀, mo kọjá ẹni téèyàn kan lè halẹ̀ mọ́. Mo kọjá àjẹ́bẹ̀ gbogbo yín. Mo mọ nǹkan tí mo lè ṣe fún gbogbo yín. Ẹ̀ tó mẹ́tàlá yín, ẹ̀ lè, you can't handle me. Bẹ́ẹ̀ ni sà. Ẹ jẹ́ ká bọ́ síbi ọ̀rọ̀ gidi. Ẹ bí mi ní question. Just ignore ẹ Ignore gbogbo wọn, just ignore them.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. Okay ma.
Ọ̀pọ̀ yín mà wọn gbóúnjẹ sórí tébù yín.
Yes ma, Ọlọ́run ló ń ṣàánú wa. Yes ma. Náà ẹlẹ́ẹ̀kejì ni pé níbi tọ́rọ̀ dé yìí, ìmọ̀ràn wo lẹ̀yin ní fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá? Ìgbésẹ̀ wo lẹ rò pé ó yẹ ká gbé? Ìgbésẹ̀ wo lẹ rò pé ó yẹ ká gbé? Because now àwọn èèyàn dúró fún ọ̀pọ̀lọpọ̀ ọdún àtoṣù, ọ̀pọ̀lọpọ̀ ò ṣe nǹkan kan with the hope pé package nǹkan ń bọ̀ àbí pé ẹnìkan máa jáde níjọ́ kan pé ó yá, ẹ dìde. But àbálọ àbábọ̀ ṣe la tún rí i pé àwọn kan kúkú padà jáde pé àwọn ti gbà fọlọ́ṣèlú finally, táwọn kan dẹ̀ síbẹ̀ tó dákẹ́ tó sọ̀rọ̀.
Yes, now àwọn tó ń jáde
So now ohun tí mo fẹ́ mú jáde nísìnyí ni pé àwọn èèyàn wà confused. So àwọn èèyàn wà confused pé are we still moving on this vision? This vision is genuine. Are we still moving on it, or sáwọn tó sọ pé ó ti di tolóṣèlú àbí tolóṣèlú yìí, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí ni? Pé kí ni ìgbésẹ̀ tẹ̀yin rò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tẹ̀lẹ̀ jẹ́ olórí kan lọ́dọ̀ tara yín náà, kí lẹ ní fún ìran Yorùbá? Yes ma.
So tí n bá ní kí n kọ́kọ́ address the question yìí, ṣe rí, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé yìí tọ́lọ́run ò kì í mọ̀ sí. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ kínní, kò ń ṣe gbogbo ìgbà ni kọ́ máa lọ dáadáa. Ṣe rí, ìgbà míì Ọlọ́run máa ń gba èṣù gan láàyè kó ṣe nǹkan tó fẹ́ ṣe, kó lọ dán èèyàn wò. Ṣe rí nǹkan tó ń lọ lọ́wọ́ yìí, èmi fẹ́ sọ pé ọ̀rọ̀ Yorùbá Nation, Ọlọ́run ó ń clean inú ilé lọ́wọ́ ni. Ọlọ́run inú Yorùbá Nation ó so dirty, oríṣiríṣi ló ti wọnú Yorùbá Nation. Ẹrọ̀fọ̀ wà ń bẹ̀, ìdọ̀tí wà ń bẹ̀, brown wà ń bẹ̀, green wà ń bẹ̀, blue wà ń bẹ̀, òórùn wà ń bẹ̀. Ṣọ́rọ̀ mi yẹ sìn, nǹkan tó ti wọnú Yorùbá Nation ló ti pọ̀ jù. Ṣé ní gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́ ẹ, Ọlọ́run clean ẹ̀ ni, Ọlọ́run palẹ̀ mọ́ lọ́wọ́ ni. Ṣóyè yín sìn? Gbogbo ilé tó ń ṣẹlẹ̀ nísìn, ah, ẹ bá rò pé ó máa ṣẹlẹ̀ last year. Àwọn leaders kan wà tó ṣe pé as at last year, a lè wojú wọn, tó ṣe pé àwọn ọmọ Yorùbá ti bẹ̀ sí ní wojú wọn nísìn. Wọ́n ní boldness, wọ́n ní courage, wọ́n wò wọ́n, wọ́n wojú wọn, wọ́n appeal sí wọn, wọ́n bẹ̀ wọ́n títí. Kò sẹ́ni tó rò gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún yìí, kò sẹ́ni tó rò pé ó máa ṣẹlẹ̀. Even ní December, tó bá sọ fún yín pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ní January, February or March, ẹ̀yin náà ò ní believe it. So at this stage, mo believe pé Ọlọ́run clean Yorùbá Nation lọ́wọ́ ni. Tọ́lọ́run bá clean ní ẹ̀ tán, okay, tá bá rí ẹni tí Ọlọ́run fún ní sign tó ń wọ̀n, tó ń sọ pé ẹ jáwọ́, tẹ́ ẹ jáwọ́, tí gbòǹgbò tí gbòǹgbò lọ́lọ́run á yọ wọ́n. Ṣé ọ̀rọ̀ mi yé yín báyìí? Tí gbòǹgbò tí gbòǹgbò, Ọlọ́run ready láti clean ẹ̀ tán. So ẹni tó bá fẹ́ràn ara ẹ̀ nísìnyìí, ó sì lè, there is time. Ó ní ṣùgbọ́n tẹ́ ẹ bá kọ̀, tẹ́ bá lẹ́ẹ̀ gbọ́, tó máa ń sọ fún yín pé ẹ máa lọ, tẹ́ bá lẹ́ẹ̀ ní lọ, tí time bá tó, Ọlọ́run fúnra rẹ̀ ló máa bọ́ síta, ló máa ní òun á yọ yín tán pátápátá, and you can't stop it. Ibi bẹ̀ yẹn ni máa kọ́kọ́ dà, mo dáhùn ibi bẹ̀ yẹn. So ẹ má wọ, ẹ jẹ́ kó máa pariwo lọ. Àwọn tó ń pariwo, ẹ jẹ́ kó máa pariwo. Ẹ̀yin tẹ́ ń hold àwọn kan hostage, tẹ́ ní pé ẹ̀ ní jẹ́ kó move on, ibi tẹ́ máa ti mọ̀ nìyẹn. Bóyá ẹ̀yin lẹ ju Ọlọ́run àbọ̀lọ́run lójú yín, ẹ máa tó mọ̀, ẹ máa rí sign yẹn. Ẹ lọ kọ́lẹ̀ mi, mo sọ fún yín. You can't continue to hold people hostage. Ṣe ní báyìí pé a ti dé dead end, kò sí kankan tó lọ mọ́, nǹkan kan padà sẹ́yìn, nǹkan kan lọ, ojú ibì kan la wà. Now mo fẹ́ bọ́ sí àwọn tẹ ní oní politics. Ṣé fẹ́ blame àwọn ọmọ yẹn ni? Ẹ jẹ́ ká bára wa sòótọ́ náà. Yàtọ̀ sí ẹni tó jẹ́ oníjẹkújẹ tó ṣe pé ó ní ojú kòkòrò, tí ò bá ti ń ṣe yẹn, ẹni tó ṣe pé ó wà committed sí struggle, tó wá lọ, tó lọ bá olóṣèlú, ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn wa yìí, àwọn tó ń pera wọn ní leaders yìí, àwọn ló dá wàhálà yẹn lẹ̀? Nígbà tẹ já àwọn ọmọ yẹn, tẹ já wọn sí kọ́tà tó ní last minute, ẹ jẹ́ mọ̀ pé ilé làwọn people yìí wà. Olóṣèlú lè lọ kó máa ṣàwọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kò sí plan backup fún àwọn ọmọ yẹn, nítorí pé ẹ̀yin wà ní diaspora, kò sẹ́ni tó máa mú yín bẹ̀, kò kàn yín. Àwọn tó wá wà nílé yẹn kọ́, ẹ wá fi wọ́n sílẹ̀. Ṣèbí jẹ́jẹ́ wọn lọ́jọ́kọ̀ọ́, ẹ̀yin lẹ lọ campaign fún wọn pé kó jà fún right wọn. Wọ́n wá ń jà fún right wọn tán, last minute ẹ wá fi wọ́n sílẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ yẹn, wọ́n sá padà lọ́lọ́ bá àwọn politician pé kó protect àwọn ni. Nǹkan táwọn ọmọ yẹn lọ ṣe nìyẹn. Tí ò bá ti ń ṣe ọmọ olójú kòkòrò tó ń wá owó, ó sá padà lọ bá politician. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ta ló fà á? Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní leaders, you so called leaders. Mo ti sọ fún yín pé if you are not ready to do anything, step down. And I repeat it, step down. Ó ní regardless of your age, regardless of whom you are, ó ju Ọlọ́run lọ, step down. Kò kọ́ dandan tẹ́bàjẹ́ lẹ́yìn step down, gbogbo yín lọ́lọ́run máa clean. Nígbà tó Ọlọ́run bá clean tán, ṣe rí àwọn real, àwọn tó jẹ́ tó ń jà fún Yorùbá Nation, wọ́n á gbójú jáde. Àsìkò yẹn ṣì ń bọ̀, díẹ̀ ló kù. Mo máa dé Ọlọ́run, ó lè dàbí 20 ọdún, ṣùgbọ́n tó bá máa dé báyìí, ẹ̀rù máa ba ẹ̀yin gan fúnra yín, ẹ̀yin gan lẹ́tọ́ máa bẹ Ọlọ́run fún wọn. So Ọlọ́run clean nínú ilé lọ́wọ́ ni o, ẹ fi wọ́n sílẹ̀. Tó bá láwọn ò ní gbọ́, Ọlọ́run fọlé lọ́wọ́ ni. Ṣe ló dàbí toilet tó ti kírun látọjọ́ ẹ̀, ẹ̀yin wá ní ẹ fẹ́ lówó náà àfi clean ẹ̀? No, no, ó máa take time. Ẹ máa lo bleach, bó ṣe two or three times in a week, ẹ máa lò ó títí títí tó máa fi white padà. Nǹkan tọ́lọ́run ṣe lọ́wọ́ sí Yorùbá Nation nìyẹn. Nǹkan tọ́lọ́run ṣe lọ́wọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, yes.
Ẹ ṣeun gan ma, ẹ ṣeun gan ma. I'm short of words now, but nevertheless, nǹkan kan tó kàn kù tí mo kàn wish láti béèrè lọ́wọ́ yín òun ni pé ǹjẹ́ ẹ ní advice fún màmá wa Onítìrí àti bàbá Májàsọ́lá?
Ṣé ẹ rí, ó ṣe pé àwọn èèyàn wa, they are stubborn. Ṣé ń sìn ìlú òyìnbó ni mo wà bí mo jẹ́ ń ṣiṣẹ́, gbogbo wa tá jọ ń ṣiṣẹ́ papọ̀, opinion wa ó máa ń yàtọ̀. Ṣóyè yín sìn? Tó bá ní kó mú opinion tiẹ̀ wá, àmú ti tiẹ̀ wá, eléyìí amú tiẹ̀ lẹ̀, ìyẹn amú tiẹ̀ lẹ̀. Ṣóyè yín sìn? Nígbà tá a bá wá reach decision, àmọ́ nǹkan tá a máa wá agree gbogbo wa ni pé ok, gbogbo wa mọ ibi tá à ń lọ, a mọ nǹkan tá a fẹ́. Ó kàn ṣe pé ọ̀nà tí olúkálukú fẹ́ gbé gbà òun ló yàtọ̀. Wọ́n máa wá fi everybody lẹ̀ pé go, as long as tó bá ṣáà ti ṣiṣẹ́ ẹ, tó ṣe ní the right way, tó dé ibi tá a fẹ́ kó o dé yẹn, go, you can go, do it your own way. Nǹkan tí wọ́n fẹ́ fàyọ nísìn ni pé tí màmá Onítìrí, tí àwọn àti Mr. Igboho tó ò bá get on, tó ò bá agree, kò kọ́ dandan a máa pàdé ara níwájú, kò kọ́ dandan kẹjọ agree, kò kọ́ dandan kẹjọ sọ̀rọ̀. Ṣùgbọ́n tí agreement bá ti wà pé gbogbo yín jọ ń ṣiṣẹ́ fún àwọn ọmọ Yorùbá, tẹ bá ń tọ́ ọkàn lọ, ọkọ̀ kan yẹn lọ pé òkè o, àti ní goal wa, goal wa ni pé a fẹ́ gba nation yìí, ìyẹn ló yẹ kó kó máa lé. Tẹ bá ti fi sọ́kàn, ẹ pàdé níwájú. Tẹ bá kọ̀, if you know you are not coming down for yourself, ẹ ní come down fún ara yín, mo fẹ́ máa ṣe ti tèmi, olúkàkú fẹ́ máa ṣe ti tèmi, you are allowed to do yours. Ṣùgbọ́n kéèyàn kan máa disturb èèyàn kan. Torí mo rí pé ẹ kò déédéé disappear ni.
Kíní yẹn ni àwọn call yẹn ni àwọn. Kẹ́nikẹ́ni má disturb ẹnikẹ́ni, kó ní kálukú máa ṣe tiẹ̀ tó bá ti mọ̀ pé nǹkan tó ń gbé dání ó jẹ̀ ní.
Kí ẹ bá disturb èèyàn kan, àá pàdé. Ó ní let's tolerate each other. Kò kọ́ dandan. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan nílé ayé pé you can't force people to be friends. Ẹ lè force àwọn èèyàn kọjọ work together. Mo fẹ́ kí gbogbo wa accept kìíní. Now, Gbogbo wa máa pàdé níwájú. Ṣọ́rọ̀ mi yé yín sìn? Tẹ máa ń fi inú kan àti ọkàn kan tẹ fi ń tò ó, gbogbo wa pàdé wájú. Ẹ fún ara yín ní àyè. Ẹ jọ̀ọ́, mo sọ lánàá, mo ní Gani Adams, he stepped aside ní ẹ̀yin fi ráyè wọlé, tẹ wá continue struggle yìí. Imagine ká ní pé Gani Adams ti block gbogbo yín tí ò jẹ́ kẹ́ ẹ wọlé, kí la máa máa sọ lẹ́nìí? Ẹ̀yin náà, ẹ kàn fún àwọn ẹlòmíì ní space díẹ̀, ẹ jẹ́ kó wọlé, ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Ṣé ẹ̀yin mọ̀ bóyá ìtàwọn ń gbé bọ̀ yẹn gan ló máa work? Kí ló fún ẹ̀yin ní guarantee pé nǹkan tẹ̀yin gbé lọ́wọ́ ló máa work? Kò sí guarantee yẹn. Ibi tẹ́ máa ti mọ̀ pé arrogancy, proudness ó ti wọnú struggle yìí. Bẹ́ẹ̀ ni, èmi àfẹ̀mí o, àfẹ̀mí nìkan náà ni, èmi náà ni mo lè ṣe. Who told you pé ìwọ nìkan ló lè ṣe? Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Tí Ọlọ́run bá gbéṣẹ́ fún ẹ kó o ṣe, ó gbéṣẹ́ fún ẹ kó o ṣe. Tó o bá kọ̀, tó o lóò ní ṣe, ọ bó bá ṣe wọ́n ẹ ló máa ṣe ṣe, Ọlọ́run á gbé òkúta dìde, á jẹ́ ṣiṣẹ́ nu. A gbọ́dọ̀ humble ara wa as ọmọ Yorùbá. Kò yẹ yín sí. Èmi mo ti kọjá stage pé máa force Onítìrí o kó bá Akíntóyè sọ̀rọ̀, máa force Onítìrí o kó bá Ìgbòho sọ̀rọ̀. Mo ti kọjá stage yẹn. I don't force people because mo believe in freedom. I will not force people to work together. I will not force people to talk. Tó bá ṣe pé bó ṣe fẹ́ ṣe nìyẹn, ṣùgbọ́n tẹ́ bá ti ní ní ọkàn wípé ẹ̀ ń ṣiṣẹ́ for good reason, for one purpose, bí ẹ ṣe máa accomplish ẹ̀ yẹn, òun ni kẹ́yìn tẹ̀lé. Ẹ finú kan àtọkàn ṣe, àápàdé níwájú. It is time káwọn èèyàn stop láti máa force wọn pé kọjọ bára wọn sọ̀rọ̀. Look, you can't force me kí n bá yóò sọ̀rọ̀. Nǹkan tèmi ti try ni ó jẹ́ work fún mi. Ok o, mo ti ṣe kíní ìtọ́ o, mo jẹ́ ti gbé wá o, result rèé o. Ṣèbẹ́ ní kò ní work, òun rèé, mo ti gbé fún yín, ó dẹ̀ work. Ṣùgbọ́n mi ò gba ọ̀nà táwọn gbà, ṣùgbọ́n result kan náà ni gbogbo àjíjọ achieve at the end of it. That's our goal, result. So goal wa ni pé a fẹ́ Yorùbá nation. Ẹ jẹ́ ká accommodate ara wa, ẹ jẹ́ ká fúnra wa láyè. Bí Gani Adams ṣe fún ẹ̀yin láyè, ẹ̀yin náà ẹ fún àwọn díẹ̀ náà láyè o. Ẹ fún wọn láyè o. Tẹ́ ẹ bá fún wọn láyè, struggle yìí bí ẹ ṣe ń ṣe yìí, bó ṣe máa continue nìyẹn. And mo dẹ̀ fẹ́ sọ òótọ́ kan lẹ́nìí. Ṣe rí, kò ń ṣe gbogbo àwọn tó wà ní struggle yìí. Èmi tí mo sọ pé Ọlọ́run clean nínú ilé lọ́wọ́, ìdọ̀tí pàǹtí ó ti pọ̀jù ní Yorùbá nation, Ọlọ́run jẹ́ ìyọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ṣe rí, kò ń ṣe gbogbo àwọn tó wà ní struggle yìí, kò ń ṣe gbogbo wọn ló máa débẹ̀, kò ń ṣe gbogbo wọn ló máa parí ẹ̀. Very soon ẹ máa rí wọn máa bẹ̀ sí ní drop. Gbogbo wọn ti ń drop already o. Ẹ mọ̀ pé àgbúrò àwọn kan mọ́, ó ti wálẹ̀ gan. Mo jẹ́ mọ̀ pé wọ́n sáré, they are making that effort láti dìde, ṣùgbọ́n náà ní pé no, Ọlọ́run gbé ọwọ́ ẹ̀ síbi òkè yẹn, ó ní time ò tí tó. So you are going to see more people come and drop. Ẹ máa wá rí àwọn new set of people
Ẹ̀yin èèyàn wa, màmá tó ń sọ̀rọ̀ yìí, wọn kì í ṣàjèjì Yorùbá Nation struggle o.
Àwọn ẹlòmíì máa bẹ̀rẹ̀ sí ní dìde nísìn.
Màmá yìí ò kì í ṣe àjèjì Yorùbá Nation struggle o, wọn ò ṣẹ̀ṣẹ̀ sáré wọ lánàá o.
Àwọn ẹlòmíì máa bẹ̀rẹ̀ sí ní dìde nísìn.
Nǹkan tó ń sọ yìí, wọ́n ń sọ ni o.
Àwọn ẹlòmíì máa bẹ̀rẹ̀ sí ní dìde nísìn. Kí ló dé? Nítorí ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ wá bàjẹ́.
Wọ́n rí nǹkan tó ń sọ o. Mò ń jẹ́ kó yé gbogbo àwọn èèyàn mi nì pé torí ẹlòmíì ṣe ń rojú yín bí ẹlòmíì àwọn kan béèrè pé ta ni màmá yìí, ta ni màmá yìí? Àwọn ló ń pè ní Yétí Queen. Wọ́n ti ń bá wa rìnrìn àjò yìí bọ̀ ó tó jọ́ mẹ́ta o. So nǹkan tó ń sọ, wọn kàn déédéé wá máa sọ̀rọ̀ pé àwọn because ọ̀tọ̀ níṣẹ́ prophecy ẹ Olúwa wí alálàárín, ọ̀tọ̀ nìyẹn o. Ọ̀tọ̀ níṣẹ́ nǹkan téèyàn mọ̀, knowledge, ẹni pé lágbájá mo rí ẹ tán náà, lágbájá mo rí ẹ, ó mọ̀ mí náà, o lè deny mi pé ó mọ̀ mí. Òun lọ̀rọ̀ tí màmá yìí ń sọ yìí o. Wọ́n dẹ̀ ń sọ débi pé anybody tó bá sọ pé òun fẹ́ challenge wọn àbó fẹ́ béèrè question, ṣe wọn pé àwọn tó náwó wọn sórí struggle ó yàtọ̀ sí àwọn tó jẹ́ wípé wọ́n ń gba owó lórí struggle. Àwọn tó fara ṣiṣẹ́ lórí struggle ó yàtọ̀ sí àwọn tó jẹ́ wípé wọ́n kàn ń jẹ̀fà. So gbogbo ẹ̀ lọ́lọ́run rí tó dẹ̀ mọ ẹ̀san tó fẹ́ san ní kálukú gbogbo wa. Kò jẹ́ bó ṣe jẹ́ mọ́ mímí mọ̀ bóyá ní round up message.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá nation, tẹ́ wà nínú Yorùbá nation Struggle tẹ́ wà ní Nàìjíríà fúnra ẹ̀ gangan, ẹ̀yin níṣẹ́ wá wà lọ́wọ́ yín nísìn. Ẹ fi àwọn tí diaspora lẹ̀, wọ́n ti bàjẹ́. Àwọn gan-an ló wà behind kínní yìí tó bàjẹ́ bẹ́ẹ̀ ló pọ̀ jù. So ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, mò ń sọ sí yín o, ẹ̀yin gan-an sí ẹ gbọ́dọ̀ strategize now, ẹ take control pé ok, ṣọ́tán, àwa là ń jẹ̀yà ní Nàìjíríà, àwa nìyà ń jẹ, àsìkò ti tó, a fẹ́ take síbi wọ́n ń pàṣẹ. Bẹ́ẹ̀ ni àwọn ń pàṣẹ, wọ́n jókòó síbi wọ́n ń pàṣẹ, wọ́n ń dàrú. Ẹ̀yin tẹ́ wá wà nílé ńkọ́? Ẹ̀yin gan-an lẹ́ ń sọ́fà ẹ̀. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ nísìn, ẹ̀yin ló máa kọ́kọ́ kàn, kò lè kan àwa ń bíbà. Mo wá fẹ́ kẹ́yìn náà wá kẹ́ take charge. Ẹ̀yin tẹ́ wà nílé, you can take charge, ẹ take control. Àbọ̀rọ̀ mi ò yẹ yín sìn. Ẹ fi àwọn tó wà ní diaspora rẹ̀, yìí tó ti bà nǹkan jẹ́ òun ló pọ̀ jù wọn, yìí tó ti gbẹ̀bọ̀dẹ̀ òun ló pọ̀ jù wọn.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma. Finally, mo rántí ọ̀rọ̀ kan tí mo ẹ sọ yìí. Ẹnìkan pè mí láàárọ̀ yìí, ó wá ń dárúkọ àwọn tó jẹ́ bíi ọmọ ọdẹ, bí àwọn tó jẹ́ ọmọ ọkùnrin tó dó lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Wá ń dárúkọ wọn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ó ní tí ẹ ò, ẹ̀yin tẹ́ ẹ wà nílùú báyìí, mi ò fẹ́ dárúkọ ìlú yẹn, tẹ́ ò bá mọ bẹ́ ṣe máa ṣe ra yín lọ́kan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́ tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà nílùú báyìí, tẹ́ ò bá mọ bẹ́ ṣe máa finú hanra yín, kẹ́dẹ̀ mọ bí tẹ́ ẹ ti ń bọ̀ àti bí tẹ́ ẹ ń lọ àti bí tẹ́ ẹ bá dé. Ṣe rántí pé lágbájá báyìí ọmọ Ìjẹ̀bú ni? Ṣe rántí pé lágbájá báyìí ọmọ Ìbàdàn ni? Ṣe rántí pé lágbájá báyìí ọmọ Èkìtì ni? Ṣe rántí pé lágbájá báyìí ọmọ Abẹ́òkúta ni? Ṣe rántí pé lágbájá báyìí Èkó lòún wà? Ṣe rántí pé lágbájá báyìí Oǹdó ni? Ẹni ẹ wá ń ṣàlàyé fún mi ọ̀kọ̀ọ̀kan leader. Ó wá ń sọ àwọn tí ò sí Nàìjíríà, ó wá ń sọ àwa tá wà Nàìjíríà, pé àwa tá wá wà nínú ìlú lọ́kan ọ̀jọ̀kan tó ní kálukú ò bá mọ bó ṣe máa sọra wọn di ọ̀rẹ́ ara wọn àti bó ṣe máa gbèjà ìlú wọn kúrò lábẹ́ àwọn Fúlàní ajínipa àbáwọn àjèjì ènìyàn àbí àbíyánmírín tó yẹ pé ṣe ni ẹ lágbájá ṣẹ̀ mí, lágbájá ṣe ọ̀gá mi, lágbájá sọ̀rọ̀ sẹ́ni tí mo gbà fún, lágbájá ò ṣe program fọ́gá wa, lágbájá ṣe program fẹ́ràn tí ò kì í ṣọ̀gá wa, láwa ń bá kiri láàrin ara wa. Àwọn ọ̀gá yín tẹ̀ ń dárúkọ yóò sí Nàìjíríà, òun ọ̀dẹ̀ kì í ṣọmọ ìlú yín, wọ̀n sínú ìlú yín o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin lẹ wà nínú ìlú o, tẹ̀ ń form group lóríṣiríṣi o.
Àwọn leaders tó ń ti torí ẹ̀ tó ń búra wọn, tó ń ti torí ẹ̀ para wọn, tó ń sa oògùn síra wọn. They are not in Nigeria.
Bẹ́ẹ̀ ni mà.
So now security òun ni nǹkan tó matter jù. Òun ni mo ṣe sọ pé ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ ní role tẹ́ máa play. Tí wàhálà bá bẹ́lẹ̀, ẹ̀yin lè máa kọ́kọ́ fèsì ẹ̀.
Bó ṣe jẹ́ gangan nìyẹn.
Kólúkálukú lọ di community wọn mú, kólúkálukú lọ di neighborhood wọn mú. Ó ti tó, àsìkò ti tó. Let them shut up. Kọ́ má control anybody mọ́, kọ́ má dictate fún anybody mọ́. Àbíkọ́ yẹn yín ṣe ní struggle yìí, youth will take over either they like it or not. Ẹ bá jókòó, kẹ́ ẹ jókòó pa síbi bẹ̀ kẹ́ lẹ́ẹ̀ni lọ, youth máa gbà lọ́wọ́ yín, kò sí kankan tẹ́ lè ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ, gba inú mi, youth ló máa take over. So ẹ jẹ́ kí olúkálukú kọ́ mi nísìnyí o. Ẹ tí ì rí Yorùbá Nation gbà, ṣùgbọ́n ṣe rí security ó wá first, okay? Kí Yorùbá Nation tó ṣẹlẹ̀, ẹ gbọ́dọ̀ secure ara yín. Kí lẹ fẹ́ ṣe nígbà táwọn Fúlàní tó bá wọlé tó tán? Àmọ́ wọ́n ti wọlé òṣùpọ̀, tó bá wọlé dé tán pé a kó ogun yẹn wá o, big time.
Tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ burúkú.
Àti ready láti bá yín jà. Bẹ́ẹ̀ ni.
Kí làwọn tó wà nílé máa ṣe láti gbèjà ara wọn?
Àwọn leader tó ń sọ fún yín pé ẹ má dán o, ẹ má ṣe, àmọ́ tó yí bóyá títí ẹni yìí ló ń ṣe, àmọ́ bóyá leader yìí ló ń tẹ̀lé ṣẹ́ni báwo ló máa sọ kalẹ̀ tó máa jà fún yín. Ẹ̀yin fúnra ara yín lẹ gbọ́dọ̀ ṣe. So it is time, let everybody come out. Ẹ bẹ̀ sí ní recruit ara yín. Èèyàn kan ò ń dá ṣe struggle, kò ń ṣẹni tó ń bẹ̀rẹ̀ ẹ̀ náà ló ń parí ẹ̀. Àwọn ẹlòmíì máa wá in between. Bẹ́yìn náà ṣe wọ bíbẹ̀ tí Gani Adams fún yín láyè, ẹ̀yin náà fún àwọn ẹlòmíì náà láyè. Youth, it is time. Ẹ dìde, take over, take charge. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe dára yín síta nígbà election, ẹ dára yín síta nísìn ń pé time tó Yorùbá Nation a fẹ́ gbà. Yes, so ẹ lọ secure neighborhood yín, ẹ recruit àwọn tó bá yẹ kẹ́ recruit, àwọn tẹ́ mọ̀ pé ẹ trust, tẹ́ mọ̀ pé wọ́n á join yín, àwọn kan tẹ́ need nìyẹn.
Thank you very much, ma.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan ma.
So agbára, the power is in your hand.
Ẹ ṣé gan ma.
The power is in the hands of the youth. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, take charge. Ẹ jágbà mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ gbà lọ́wọ́ àwọn tó wà ní diaspora. Yes.
We get back to you, ma.
Kò sẹ́ni tó Yorùbá ju Yorùbá lọ. Gbogbo wa Yorùbá náà ní gbogbo wa.
Ṣe lọ́wọ́ tẹ́ bá wọn sọ Màmá dìrìbà gan lé ni wọ́n ti wà fed up.
Take charge.
Ẹ ṣé, ìyá mi. Àdúrà yá gbà, ẹ̀mí yá dẹ̀gùn.
Àmín.
Ẹ ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run.
Àmín.
Ní ìgbà tí a bá débi tá à ń lọ ní ọ̀rọ̀ ọmọ ní ilẹ̀ Yorùbá yìí náà, a ní fi ṣàwátì.
Àmín.
Ṣé ẹ rí ọ̀rọ̀ lé ọ̀rọ̀ security, màmá? Ẹ ọwọ́ Ọlọ́run ni gbogbo ẹ̀ wà. Ìgbìyànjú ni àwa ẹ̀dá ní. Ọlọ́run ló ń gbà fẹ́ dà. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé nípa ìgbìyànjú ẹ̀ tí ò sí sọ́dálẹ̀ láàrin wa, adílé lérí lágbára Ọlọ́run. Ẹ ṣé mà.
Ẹ ṣeun gan sà. Ẹ ṣeun gan sà.
Kò jẹ́ bó ṣe jẹ́ màmá tún bá yín sọ̀rọ̀ mà, ẹ ṣé gan mà.
Security òun ni first thing. Ẹ take charge, ẹ̀ ń tẹ́ wà ní.
Mo máa fẹ́ bá yín sọ nǹkan kan nípa security yẹn ni, torí àwọn nǹkan kan tó ń lọ lọ́wọ́lọ́wọ́, so mo fẹ́ wà careful, so máa padà bá yín sọ̀rọ̀ offline mà. Ẹ ṣé gan mà. Owó ìmọ́lẹ̀, mo fẹ́ gbé yín wọlé o, mo fẹ́ gbé yín wọlé o, but kò sáàyè ní o.
Okay, ẹ ṣeun gan.
Máa padà bá yín, máa padà á padà ṣe àwọn ìpàdé tó yẹ ká ṣe. Ẹ ṣé gan, mo kí gbogbo ilé o.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan.
Máàmì Bọ́lájí, mo rọ́wọ́ yín o. Ẹ ṣé gan, Yétí Queen, ẹ ṣé gan mà.
Ẹ ṣeun gan sà. Kẹ́ take care, sà. Bye,
And you too, ma. Thank you.